Ariwo ẹ̀ lè yan jẹ làwa ń gbọ́ níbi táwa dúró sí. Àná fẹ́ yàn jẹ, yíyàn jẹ bíi ti báwo? Ọkọ mi bá sáré wá bá mi nínú ilé, mo wà nínú yàrá, ó tilẹ̀kùn lẹ́yìn, ó lóun fẹ́ sọ̀rọ̀ fún mi. Ó ní kí n sọ fún mi pé mi ò ní fi ṣèbínú, ìbínú, mi ò ní fi ṣèbínú. Ẹ ṣáà mọ̀ pé ọlọ́rọ̀ àbètí dídì lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àǹtí Ṣeun, ọkọ mi bá kúnlẹ̀ pé oyún inú lágbájá òun lòun ní, bí ó tiẹ̀ lògùn fóun ni, òun ò dẹ̀ fẹ́ ṣe é. Màámi ló sọ pé kí n gbé wá bẹ́ẹ̀, pé ò ní mọ̀ pé kinní kan jọ nítorí Ọlọ́run tó máa ń pariwo jù bẹ́ẹ̀ lọ, má bọ̀ síta o, má dá wọn lóhùn o, kinní kan o, ìyàwó mi ó fẹ́ dàárín wa rú ni o, kinní kan o, àbó ò ní side ìyá ọkọ ẹ, ò ní side ọkọ ẹ, ò ní ṣe kinní kan. Ní sùúrù jàre, oyún inú ta ni? Ta ló ní oyún inú? Ó ní Ọlọ́run, ó lòun ní, òun lè parọ́ fún ẹ. Ah, ìgbà tó bọ̀ ọkùnrin, wọ́n sọ pé bóyá o kò sọkùnrin lára ẹ, kinní kan, Ọlọ́run wá jọ wọ́n lójú, orí pé Ọlọ́run ti pa ẹ́ lẹ́rìn báyìí, orí pé Ọlọ́run dẹ láre. Ọkọ mi ló ń sọ bẹ́ẹ̀. Ó yẹ kí n bínú, ó yẹ kí n pariwo, àmọ́ Ọlọ́run dá mi láre, Ọlọ́run pa mí lẹ́rìn ayọ̀. Nígbà tí wọ́n pẹ́ díẹ̀, ọ̀tá tí ń rojọ́ lọ́nu ilé báyìí, a kò gbọ́, ẹ gbà wá o, ẹ gbà wá màmá. Nígbà tá a máa fi déta gbangba, àti báyìí ọkọ mi ń lẹ̀lẹ̀. Wọ́n ní ibi tí ìyá gẹ́ yẹn tó dé àti gẹ́ yẹn wọ́n ti ń pariwo mọ́ ìyá ọkọ mi pé ọmọ àyànjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni, wọ́n fẹ́ yàn jẹ ni, wọ́n fẹ́ ṣe gbá kan ni, wọ́n máa ní kó dúró síbẹ̀, ìkó tó lè gbé tó kọ́kọ́ ilé kan. Ibi tó ti ń sọ bẹ́ẹ̀ lọ́wọ́ ni ìyá ọkọ mi sọ pé ọmọ ẹ, ọmọ ògùn tẹ́ lò ó ti jẹ́, ó ṣà ń pariwo náà wá ti ìyá ọkọ mi, ìyá ọkọ mi wá fìdí bolẹ̀ bí ìyá ṣe gbẹ́mìí mi nù. A máa dùn, a dùn ya, a gbé báyìí, màmá, màmá, ọmọ ẹ̀ sáré, ó ṣí géètì, ó gbé ọmọ sí, ó gbé ìyá ẹsẹ̀ yìí mọ́ búùtù, ó di vùrù hospital. Ó di pé má fa ọmọ mi sílẹ̀ nílé o, nìkan ó di hospital. Mo wọlé. Ìyá tó dé, ọmọbìnrin yẹn ti wá kúnlẹ̀, ó ní ẹ má bínú, òun ò ń ṣèyàn bẹ́ẹ̀. Ṣé mo tó tẹ ẹ dé yẹn? Ẹni tá lọkọ yín bá sọ̀rọ̀ nulẹ̀, èmi ní ọmọ àtọkọ yín jọ lájọṣepọ̀ lórí bẹ́ẹ̀dì yìí. Màmí ló kó mi sí. Àdúrà tí mò ń gbà ni wípé kí nǹkan má ṣe ìyàwó mi. Mo fẹ́ bi wọ́n léèrè question méjì kan. Má kí ni mo ṣe fún yín tẹ́ fi bá ayé mi jẹ́? Ṣé kò dáa kí èèyàn ṣe dáadáa sí ìyá ọkọ ẹ̀? Àdúrà bí mo ṣe máa ń ṣe sí yín. Ṣọ́kọ mi nìkan lọkùnrin tẹ́ ẹ bí ni, ó ṣe wá le tó báyìí. Àmọ́ àǹfààní ò yọ fún mi. Rí wípé pẹ́ díẹ̀ ọkọ mi ṣe pè mí nìyẹn pé ẹnu gate làwọn gbé màmá dé tí màmá fi kú. Táwọn nọ́ọ̀sì máa jáde síta tí wọ́n máa gbé màmá lọ, wọ́n ní wọ́n ti kú. Pé àwọn tí ń bọ̀ wá dé padà. Mo bá sọ fún un, wọ́n sọ pé màmá ti kú o, wọ́n ti ń bọ̀ wá dé padà o. Bá ní màmá ti kú, wọ́n ti ń bọ̀.